Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó jẹ́ pé táwọn bá ti wo fídíò yín, ẹ̀ ní jẹun. Àbí ṣé Davido ti release orin níbí bẹ́ẹ̀ kó máa sunkún pé ẹ lọ́ bá mi gbọ́ orin mi o, ẹ jọ̀ọ́ o, ẹ lọ́ bá mi gbọ́ orin mi, kó máa sunkún kiri? Ẹ̀yin olóṣì tálíkà yìí náà ni, ẹ̀yin tálíkà alágídí, àwọn olóṣì játijàti warriors. Tẹ́ bá ti rí wọn, ẹjọ́ lọ ṣe wedding wọn in peace. Ṣùgbọ́n tó wá sọ pé táwọn ò bá tí drag orúkọ Lizzy Anjorin mọ́ òṣì tó ń ṣe yẹn, ṣèbí wọ́n ní fans làwọn ìpẹ́ni tó ń ṣe nǹkan sọ̀rọ̀. Ẹ̀yin fans Lizzy Anjorin náà, ẹ̀yin náà ẹ sọwọ́ ayọ̀ wọn, ẹ sọ di ọjọ́ ìbànújẹ́ fún wọn. Nǹkan tó máa bà wọ́n nínú jẹ́, ẹ̀yin náà ẹ gbé síta kó máa jọ fò kiri lórí social media, kó ní kálukú jọ máa banújẹ́. Sí ìtọ́jẹ́ pé role model wọn ò kọ́ wọn tó ọ́dà wọn sọ pé tẹ́yìn warriors náà bá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní cut nǹkan tí ò yẹ kẹ́ cut mọ́ra wọn, kẹ́ ẹ gbé síra wọn, kẹ́ ẹ ṣe kẹ́yìn náà dá sórí social media, wọn ò ní sọ pé Lizzy Anjorin ló ṣe, torí fans to fans lélẹ̀ báyìí sìn. Láti ọdún Lizzy Anjorin ti ṣí estate wọn tó ń tà, mi ò rí ẹ̀yìn ti Lizzy Anjorin kẹ́ fi tag wọn pé ààrí ọ̀gá àwọn àdótòṣì o. Àkúdárúkọ ẹni tó bá mọ̀ pé orúkọ òun jàdó tòṣì ni kó wá pè wá. Ààrí ọ̀gá àwọn àdótòṣì tó bá ṣúọ̀ fún kóhun náà gbé irú project báyìí síta o. Ẹ kí fi ń tag rí látijọ́ tí Lizzy Anjorin ti ń wọ different diamond. We know how much diamond worth. Ààrí yín kẹ́ fi tag pé ààrí ọ̀gá àwọn ẹ̀sùn èbèbè o, kó gbérú ẹ̀ síta o. Ẹ̀yin máa ń mind business yín ni, torí pé ẹ̀ kì í kọjá àyè yín. Ṣùgbọ́n tó bá ti wá sọ pé àwọn fẹ́ ṣorí burúkú, ipe wọ́n ti ń gbé orí burúkú bọ̀ lọ́dọ̀ Lizzy Anjorin sí tó jẹ́ pé fans to fans, wọ́n ní ìyá ọmọ ò sọ̀rọ̀. Ẹ̀yin fans náà, ẹ̀yin náà ẹ nǹkan tó máa bà wọ́n nínú jẹ́ lórí nǹkan tó bá ti gbé wá fún yín ni o. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìgbéyàwó lọ gbé wá tó fẹ́ fi rẹ́rìí Lizzy Anjorin lára, ẹ make sure pé ìgbéyàwó yẹn náà bà wọ́n nínú jẹ́. Nǹkan tẹ̀yin náà máa jù sórí social media, tẹ́ máa jù sórí internet, ẹ jẹ́ kó dirty. In fact, ẹ jẹ́ kó dé tantalizer, kó dé heaven and earth. Ẹ gbọ́ mi yé? Tẹ́ ẹ bá ti ní ṣe nǹkan yóò ní dínkù, because tẹ́yìn náà bá ń ṣe nǹkan tó máa bà wọ́n nínú jẹ́, alájá lè tètè pa já èso, torí òun ló máa affect. Alájá á lè tètè pe ajá èso, òun ló máa affect. Yes, this is fans to fans now. Ó ti di fans to fans war, ó ti di fans to fans war, torí à ń sọ̀rọ̀ sí wá ní where did you see where the girl talk, when the girl talk? Because the girl is blind, she couldn't see what they are using her picture or her video to do, or the mother of the girl is ojú ẹ̀ ti fọ́, she too couldn't see. Sí tí wọn ò rí, Lizzy Anjorin náà ò rí ìtàn ṣe fóun. Ẹ̀yin náà ẹ gbé sí. Ṣó ti yé yín? Ẹ̀yin náà ẹ gbé sí. Gbogbo ẹ̀kọ́ ni èyí mẹ́sàn-án náà wọ́n máa bọ́ta sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ gbé sí, ẹgbẹ́ kan tó máa bà wọ́n nínú jẹ́ sí. Ẹ̀yin náà ti láwọn fídíò, ẹ ti láwọn fídíò lọ́wọ́ dáadáa, àwọn fídíò pọ́ńta tẹ́yìn náà lè máa gbé sí báyìí, current and present and past. Gbogbo ẹ̀kọ́ rí TikTok, ó kọ́ rí Facebook, YouTube, Instagram, current and past, ẹ gbé papọ̀, ẹ join ẹ, ẹ máa dà síta, ẹ dà síta. Nígbà tí ìyá ọmọ bá wá ń rí, tọmọ ẹ ń rí tí kíní yẹn ń bànú jẹ́, tó ń affect ọkọ ẹ̀, àbí táwọn aráàlú ọkọ ẹ̀ náà ń rí, kíyá nìyá ọmọ máa tètè mú àwọn ajá èso pé kíní tẹ̀ ń ṣe yìí o, ọmọ mi ló ń affect o, ẹ yọ ọmọ mi kúrò nínú ìjà mi. Èmi ni mò ń báyàn jà, mi ò bẹ̀ yín kẹ́ gbé sórí. Ẹ yé máa fi ọmọ mi, ẹ yé máa fi jà. It's now left to the warriors to do the needful. Ẹ má, because tẹ́ ẹ bá tètè bẹ̀rẹ̀, bó ṣe lọ cut fídíò Lizzy Anjorin, because nǹkan tó máa fi trend ìgbéyàwó yìí, òun ló ń bá káàkiri. Kẹtó mọ̀ sí, wọ́n á lọ cut ọ̀rọ̀ tí Lizzy Anjorin ti sọ bóyá 4 years ago, 5 years ago, gbogbo ẹ̀ lọ tọ́jú sọ́wọ́. Wọ́n á cut ẹ̀, wọ́n á tún gbé sẹ́gbẹ́ ìgbéyàwó tó ṣẹ̀ ṣe yìí kó lè trend. Lizzy Anjorin ló fi ń trend o. Lizzy Anjorin ló fi ń trend, òun ló fi trend tàkọ́kọ́. So wọ́n ti already mọ fídíò tó máa tún fi trend tọ̀tẹ̀ yìí. Tẹ́yìn náà ò bá prepare fún ìyí tí ò bá ní fake profile inú yín, kó lọ sí ìyí tí ò bá ní fake profile inú yín, kó lọ sí.
Ẹ̀yin náà ẹ ṣí WhatsApp group, kẹ́yìn náà máa ju voice note student. Tó bá sọ pé àwọn ọmọ aburú ṣe, ẹ̀yin náà ẹ lọ ṣe òun mò ń sọ fún yín. Ẹ ṣí WhatsApp group tó máa fi ẹ lọ wá àwọn random person náà kó máa ju VN èpè burúkú burúkú, ẹ wá hashtag fọ́tò mọ́. Nǹkan tó bá mọ aburú ṣe, wọ́n á ṣe fún ẹ padà. Ẹ hashtag mọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní máa fly ẹ̀ káàkiri, ẹ máa fly ẹ̀ káàkiri. Ẹ jẹ́ káwọn náà máa fomi lò ó. Ṣèbí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lè ṣègbéyàwó lọ́ní kó má sinmi, ẹ̀yin náà ẹ máa sọ fún pé ẹni bá ń kú ba lọ́wọ́, torí tí ìyá ẹ̀ bá fẹ́ ìsinmi fún, ìyá ẹ̀ máa tètè á tètè kọlù àwọn ajá tó ń fọmọ ẹ̀ jà, tó ń fọmọ ẹ̀ jà já ara ẹ̀ bíkọ́ tó bá pẹ́ ìjẹ́ bẹ́ẹ̀ náà lọ, bẹ́ẹ̀ náà ni wọ́n nífẹ̀ẹ́ ìyá ìyàwó ni. Ó yẹ kó tí lọ́ọ́ bá wo fíìmù ẹ̀ tán sinimá. Kò yẹ kí fíìmù máa jẹrà kó máa ráre sinimá. Tó bá yẹ pé bí gbogbo wọn ṣe ń gbé ọ̀rọ̀ sórí tó fi ń bú Lizzy Anjorin, ṣọ́rọ̀ mi yé yín, tó fi ń bú Lizzy Anjorin pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n ń gbèjà, wọ́n ń gbèjà, tó yẹ pé bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ yẹn massive, ó yẹ kó ti wo, kò yẹ kí fíìmù yẹn kó ẹyọ kan sinimá. Ó yẹ kó ti ná Fúnkẹ́ Akíndélé pa, ṣùgbọ́n fíìmù ń jẹrà sí sinimá. So tí ìyá ọmọ ò bá fẹ́ kọ́mọ òun sunkún, á tètè do the needful. But since she is enjoying it, everybody might enjoy it. What's good for the does is good for the deed. Ẹ jẹ́ á lọ play show Yèyé Mẹ̀ṣọ́ ká tó wá gbé TikTok parliament sókè. Because àwọn èèyàn máa sọ pé ẹ má jẹ́ àṣekà, ẹ má jẹ́ àṣekà, ìka ọ̀dá, ìka ọ̀dá. Tó o bá tètè fi ìkà tọ́ àwọn oníkà yìí wò, wọ́n á máa ṣe fún ẹ lọ ni. Gbogbo àmì vẹ́jì, àmì vẹ́jì dey play, ṣé ká máa kà àwọn tọ́lọ́ ti fọ́mọ ni? Ẹ fẹ́ àwọn ìhẹ́rì gbogbo yẹn náà promotion ni, torí wọn ò réyàn sọ̀rọ̀ wọn. You see these people, they want to be on limelight. They just want to be the topic for the rest of their life, that kí gbogbo yín fi tiyín lẹ̀kẹ́ máa sọ tiwọn. Òun ló ṣe ń gbé oríṣiríṣi wá, oríṣiríṣi wá. Òun ló ṣe ń gbé oríṣiríṣi, ló ṣe ń gbé wá. Ṣọ́rọ̀ mi yé yín? Òun ló ṣe ń gbé oríṣiríṣi wá. So because they want to be trending, they need that trending. So tó bá ti wá wò pé ta làwọn fẹ́ fi máa trend, tó bá rí, they will just come and drag Lizzy Anjorin, just to be dragging that woman, and they are enjoying it. They want to use Lizzy Anjorin to promote marriage. They want to use Lizzy Anjorin to promote their music. Ìyá náà tún fi Lizzy Anjorin ta fíìmù. Rubbish wo nìyẹn? What sort of nonsense is that? Eh? So àwọn fídíò wà, material tẹ́yìn náà máa lò yapa. Ṣó ti yé yín? Material tẹ́ máa lò yapa. If you really call yourself fans, since táwọn fans tí wọ́n sọ pé àwọn wà extremist láti ṣàbúrú, you to go for that extremist. Ẹ lọ fún extremist yẹn. Àbí kọ́ọ̀pù dà? Ẹ jẹ́ mú mi. A ti ń pariwo. Ká wá play Yèyé Mẹ̀ṣọ́. Àbí ẹ máa rí pé tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe padà tí fídíò ọmọ, torí mo rí gbogbo tó ti lọ ń kọ́ ti gbogbo last few months tí wọ́n sọ pé wọ́n ṣe òṣì orí burúkú tó láwọn ṣe, tó láwọn ṣe ìgbéyàwó, tó lọ ń kọ́ ti fọ́tò ọmọ Lizzy Anjorin tó wà l'Amẹ́ríkà jẹ́jẹ́jẹ́jẹ́, ọmọ Lizzy Anjorin tó wà l'Amẹ́ríkà jẹ́jẹ́jẹ́jẹ́, ọmọ tó kì í ṣe social media validation. Àdùbí Àdùbí, you cannot call me please. Ah, ọmọ Lizzy Anjorin tó ń ṣe, tó wà l'Amẹ́ríkà jẹ́jẹ́jẹ́jẹ́, tó face family ẹ̀, tó ra mind business ẹ̀, tó ń progress títí ẹ̀, téèyàn bá tí wàá pariwo kóòrù sórí pé ṣé ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni, ẹ̀ sì mọ̀ pé èèyàn ní lárí ọ̀tún tó bá rù sórí lórí social media. Ṣé gbogbo èèyàn lójú aláriwo, aláriwo of Nigeria bíi tiyín ni? Gbogbo èèyàn kọ́ náà. Ah ah. No, seriously, gbogbo nǹkan tá máa fi ṣe, tá bá ti bẹ̀rẹ̀, ẹ tètè bẹ̀rẹ̀ ẹ̀yin warriors yẹn. Tó bá dẹ̀wọ̀n yín kẹ́ lọ sùn lé.
Tó bá ti gbé aburú wá, ẹ gbé aburú padà sí wọn. Tó bá ti gbé aburú wá, ẹ wo Láyọ̀, ìyá iṣẹ́ ni Láyọ̀ ń ṣe náà. Gbà tí Láyọ̀ ń ṣe náà, wọn appreciate ẹ̀. Wọ́n build amẹ̀bọ̀ òfò, wọ́n fi ń blog anything tí Lizzy Anjorin bá ṣe, anything bá. Ẹ̀yin náà, ẹ̀ lọ build the page. Ẹ̀yin náà, ẹ lọ wá àwọn èèyàn tó máa ṣe voice note. Ẹ wá àwọn random person tó máa ṣe fídíò, tó máa bá yín máa ṣe ìpè fún wọn. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè fún wọn, ẹ má lọ fún anybody wọn mọ́. Àwọn followers, ẹ má lọ fún wọn mọ́. Ẹ lọ fún ẹni tó gbé wọn síta, ẹ lọ fún ọmọ ẹ. Now you have two missions. Since they said Lizzy Anjorin and her daughter, they will come for Lizzy Anjorin, they will come for her husband, they will come for the Florida, they will come for kí lorúkọ àkọ́bí èyí mẹ́sàn yẹn, kí lorúkọ àkọ́bí wọn yẹn, Rotimi. Àwọn mẹ́rin yẹn ni target wọn. So you to go for them. Ẹ lọ fún ìyàwó, ẹ lọ fún ọkọ, ẹ lọ fún ìyàwó, ẹ lọ fọ́kọ, ẹ lọ fún ìyá ìyàwó, ẹ lọ fún ìyá ọkọ. Go for them too. Ẹ lọ fún ìyàwó, ẹ lọ fún ọkọ, ẹ lọ fún ìyá ìyàwó, ẹ lọ fún ìyá ọkọ. Gbogbo history ọkọ, gbogbo àwọn tó ti fẹ́ káàkiri káàkiri, ẹ gbé síta, ẹ gbé ti ìyá ọkọ náà síta. Ẹ go deeper, ẹ search fún, ẹ search fún. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Tó o bá lè kápá àwọn fans ẹ, dismantle wọn. Àbí a fẹ́ wo bóyá ìgbà ìjọba ṣẹ̀ṣẹ̀ bá wọn dá sí, ìjọba ṣẹ̀ṣẹ̀ wá dá sí. Sọ̀rọ̀ mi yé yín? Tó bá ti wá lọ fún wọn, ẹ lọ fún wọn, ẹ lọ fún ọkọ. Tó bá ti ṣe orin òṣì kan síta, ẹ̀yin náà ẹ lọ wá nǹkan tó máa fi tákù ẹ, ẹ dá síta. Do it back to back. Bóyá alájà má já èso. Tó bá ti lè gbé Rótìmí jẹ́jẹ́, ọmọ Rótìmí tó dúró sí Amẹ́ríkà pẹ̀lú ọkọ ẹ̀ tó ń live life ẹ̀, ọmọ yòó kì í ṣe social media tí tá a bá sọ pé Rótìmí náà fò kiri media, ó fẹ́ kọ́ ròhun lọ́ ṣe ń crop ẹ̀. Tó bá ti lè gbé Rótìmí yẹn náà, wọ́n làwọn náà àwọn fans tó ya wèrè ni. Ẹ̀yin náà ẹgbẹ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, ṣe bóun ló ṣẹ̀ṣẹ̀ gbéyàwó tó fẹ́. Rótìmí ti wà nílé ọkọ tó ti ń bímọ síbẹ̀ olóṣè. Ẹgbẹ́ òun náà, ẹ lọ gbé àwọn history, ẹ search fún, ẹ wọlé, ẹ jáde. Àwọn tó bá ní history, ẹ gbé. Kò dìgbà tẹ́ bá gbójú wọn síta, ẹ gba voice wọn, ẹ lẹ́pọ̀ mọ́, ẹ hashtag mọ́, ẹ jẹ́ kó máa go viral, ẹ jẹ́ kó máa go viral. Ẹ tó bá sọ pé òun mọ ìbànújẹ́ èèyàn wá, ẹ̀yin náà ẹ fi ìbànújẹ́ fún ẹ fẹ́ ọ̀ǹtún. Tẹ́ bá ń ṣe nǹkan tó bá ń ṣe, tẹ́ bá ń ṣe fún wọn padà, ẹ máa rí pé kíá kíá lẹni tó bí wọn máa, ẹni tó ní wọn á tètè á mú wọn so. Mi ò fẹ́ gbọ́ pé warrior, warrior kì í weak. Ìdí ogun ló ń jẹ wọn. Warriors, don't call me warriors and you say, "Ah, mi ìfẹ́ wàhálà o." If bá gbọ́ mi ìfẹ́ wàhálà, tí n bá gbọ́ ọ, tí n bá gbọ́ pé ní other person kan ló ń discourage àwọn tó bá fẹ́ ṣe nínú warriors yẹn, èpè ló máa pa, ogun ló máa pọ́n tán, ogun ló máa pa. If you know that you can't face it, go back. Kò sẹ́ni tó pè yá ẹ that you should come and join warriors. Kò sẹ́ni tó pè ẹ́. Ìwọ tó o bá lè ṣe, don't discourage people that want to do it. If you don't want to use your real profile, go and use fake profile. Ìwọ tó o bá dẹ̀ mọ fake profile ṣe, ẹ wá àwọn tó máa ṣí group fún yín, ẹ̀yin náà ẹ máa ṣe voice over, send voice over. At least kí àwọn warriors blog yẹn kọ́ níbi péjì 5 sí 6, standby page, ẹ ní WhatsApp group, ẹ ní ẹ lọ ṣí TikTok page, ẹ ṣí YouTube, ẹ ṣí Instagram. Ẹ jẹ́ káwọn náà máa rí báyé àwọn ọmọ wọn bá ṣe ń báyé àwọn ọmọ jẹ́ pẹ̀lú irọ́. Ṣe báwọn náà fẹ́ máa báyé Lizzy Anjorin jẹ́ pẹ̀lú irọ́? Wọ́n fẹ́ máa báyé ọmọ Lizzy Anjorin pẹ̀. Ẹ̀yin náà ẹ bá tí wọ́n jẹ́ náà pẹ̀lú irọ́ kó jọ wà lórí social media. 100 years, everybody sì máa bá ń bẹ̀. Ṣebí kan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ Pretty J, mi ti ẹ̀ mọ ẹni tí mo lè gbé sílẹ̀. Ẹ kí lorúkọ woman yìí? Mi ò ní dárúkọ, ẹ má worry. Ẹ kí lorúkọ ẹ, ta ni mo lè lò nínú àwọn warriors yẹn kó máa ṣe kíní yẹn? Gbogbo yẹn ṣí group. Tó bá kàràǹgídá, ẹ bọ́ síta, ẹ lọ gbà wọn voice over jáde, ẹ gbá voice over jáde. Gbogbo ẹ tó bá ní history wọn àti history ọmọ wọn ọkùnrin tó ló ó ṣe kíní kó tó mú sá lọ sí Chicken Republic. Ó ní kọ́tọ́ nìyẹn náà ṣe Nàìjíríà kó tó sá lọ Chicken Republic. Gbogbo ẹni kẹ́gbẹ́ bọ́ta.
Ṣe tẹ́ bá ti ń ṣe ìjà ya tán, tẹ́ bá ti ń ṣe ìjà yìí, ìjà yìí alájà tètè máa má já èso, oníkálukú wá fèsì business ẹ̀. Ṣó ti yẹ yín sìn? Èèyàn kan lè wá máa dárúkọ sí kalẹ̀ torí pé ó fẹ́ máa ta fíìmù ẹ, àbí ọmọ ẹ fẹ́, àbí ọkọ ọmọ ẹ kan kọrin, àbí ọkọ kíní kan kan ń ṣe kíní kan, ẹ á fẹ́ máa forí àwọn èèyàn fọ́kọ mu. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ fẹ́ máa forí àwọn èèyàn fọ́kọ mu. Mi ò dẹ̀ fẹ́ gbọ́ wípé wà àwọn wèrè kan wá lọ wọnú group wọn, a máa sọ pé ẹ̀mí ò lè ṣe o, ẹ kíníkíní kan. Wọn ò pè yá ẹ ò, Lizzy Anjorin ò pè yá ẹ. Tó o bá lè ṣe, stay in your mother house, stay in your mother house. You can't call yourself warrior and kò dẹ̀ máa ṣe kíni, kò máa sọ pé o ò lè ṣàyà gbangba sógun. Kó tó pera ẹ warrior, o mọ̀ pé o fẹ́ fèsì ogun ni, o mọ̀ pé o fẹ́ fèsì. I don't think you are fighting for Lizzy Anjorin, you are fighting for yourself, you are fighting for yourself. Torí ikú tó ń pojú pa ẹni, òwe ńlá ló ń pa fún ni. Tí gbogbo yín bá pawápọ̀ tá tọwọ́ bàjẹ́ ìwọlẹ̀, ìbàjẹ́ á dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Because ọba sọ sí ẹ wá sọ pé Lizzy Anjorin lẹ́ ń jà fún. You are not fighting for Lizzy Anjorin, you are fighting for yourself, for your future. Yeah, tá bá sọ pé ká stop ìwà ìbàjẹ́, we are stopping it once and for all. Ṣé àwọn nìkan ni ẹni tó máa kọ́kọ́ bá kọ̀ líìgì ẹ̀já ni? Àbẹ̀wò ní wèrè gan? Tẹ́ bá ṣe gbé wá ló máa gbé fún yín. Tẹ́ bá ṣe gbé wá la máa gbé fún yín. Tẹ́ bá fẹ́ yẹ kí ìyàwó yín dalẹ̀, ẹ má trespass lọ́dọ̀ Lizzy Anjorin. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ yẹ kí ẹ̀yìn ìyàwó kó mẹ́ní, tẹ́ fẹ́ jẹ́ kí ìyàwó kó má ṣe sóore, lẹ máa sọ pé ẹ fẹ́ fi ìyàwó yẹn, ẹ fẹ́ fi build foundation Lizzy Anjorin. Ẹ tó bá mọ̀ pé òun fẹ́ bímọ ayọ̀, tó fẹ́ kọ́mọ ẹ dalẹ̀, kọ́mọ ẹ jù ẹ lọ láyé, má gbé súnmọ́ Lizzy Anjorin. Ṣe titi ẹ, torí Lizzy Anjorin náà bí tiwọn, wọ́n bí tiwọn, wọn ò dẹ̀ wá gbé wá báyẹn. Lizzy Anjorin náà dẹ̀ ṣègbéyàwó, wọn sì torí pé wọ́n ṣègbéyàwó kọ́ fi bú gbogbo àwọn èèyàn nínú industry wọn. Ẹ̀yin lẹ mórí burúkú tẹ̀ ń ṣe kiri tẹ́lẹ̀ ń ṣègbéyàwó, kẹ kó sì lọ, kẹ kó rí burúkú lọ, kẹ lọ ṣe kọ́ tẹ́lẹ̀ wá ṣe, kẹ lọ wá bì kan kú sí. Gbogbo ẹ̀fẹ́ tó tán, ọbẹ̀ títọ́ ló máa gbẹ̀yìn ẹran. Ẹkú náà wà àná náà ni wọ́n ti káwọn kan bẹ́ẹ̀ lánàá. Ẹ jẹ́ àgbọ̀ Lizzy Anjorin jàre, ẹ jẹ́ enjoy show Yèyé Mẹ́ṣọ̀ until you are giving it to them back, back, back and back. Ṣe mọ̀ pé tẹ́ bá ti ń fún ọmọ ọ̀gá wọn jẹ, tẹ́ bẹ̀rẹ̀ sí ní blog nǹkan nípa ọmọ ọ̀gá wọn, gbogbo nǹkan tó ti ṣe tọ́jọ́ ń bò lókù òru, abẹ́rẹ́ bí a kò ní sáwọn tó ń mọ ọmọ yẹn tó fẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tó ti ṣe, kò sẹ́ni tó ní ṣùgbọ́n tiẹ̀, kò sẹ́ni tó ní àlébù tiẹ̀. Ẹ̀yin náà lọ wò wọ́n, lọ gbé fọ́tò ọmọ Rótìmí yẹn, wọ́n ní ẹ sales girl in America, ẹ ambassador of Mirinda, sales girl ìkíní kan, ọmọ olòṣì. Wọ́n lọ gbé Rótìmí yẹn, wọ́n ní ọmọ olòṣì. Wọ́n á gbé ọmọ tó ṣègbéyàwó, ọmọ olówó. Imagine! And ìyá ọmọ yẹn ò lè sọ fún mi pé òun ò rí. Ìyá ọmọ yẹn ò lè sọ fún mi pé òun ò rí, kò lè lóun ò rí now, but ó lè rí ìtọ́ fi ń kọ̀lù ọkọ ọmọ ẹ̀ out pé economy lòun wọ̀, kò lówó lọ́wọ́. Ó rí yẹn, ṣùgbọ́n kò rí tí wọ́n fi bully Rótìmí. Tani ò ṣe gbogbo wa ní virgin? Ẹ́sàdọ̀gì gan virgin. Mo tiẹ̀ rí yẹn náà tí yẹn náà wọ èmi. Inú mi tiẹ̀ ń dùn pẹ̀lú gbogbo àwọn tó ní wọ́n fẹ́ lọ attend marriage ní Tantalizer yìí. Àbẹ́ẹ̀rí gbogbo àwọn tọ́lọ́run ti gégùn fún, tọ́lọ́run ti ṣépè fún, ká má gidi lélẹ́yìí. Gbogbo àwọn tọ́lọ́run ti gégùn fún, tọ́lọ́run ti ṣe ìpè fún, gbogbo wọn ló kẹ́sẹ̀ lọ sí ìrìn. Ó tiẹ̀ ti ṣò bí ìrìn àjò ọmọ yẹn ṣe máa rí nínú ilé ọkọ ẹ̀. Ó ti ṣò ọ̀rọ̀ wọn gan onídìí èpè, ṣùgbọ́n blọ́ọ̀gì yẹn, ẹ̀yin warriors, ẹ bẹ̀rẹ̀. Mo rí Ẹ́sàdọ̀gì náà. Èmi ò mọ̀ pé wọ́n máa invite chimpanzee gan, máa wọ ẹṣin. Ẹ́sàdọ̀gì, kí ló tí wọ́n lọ jókòó sórí ẹṣin náà? Mo rí fọ́tò ẹ̀ táwọn kan crop. Kí ló torí bẹ́ẹ̀ yẹn náà? Ó mọ̀ pé kò sí ìgbéyàwó tí wọ́n bá tẹ̀sẹ̀ wọ̀ báyìí, kò sẹ́ni tó bá ṣègbéyàwó tó bá invite wọ wedding yẹn ò ń dalẹ̀, àárọ̀ ló máa ní, kódà kò ń dọ̀sán. Ipe mo tiẹ̀ rí ẹ̀ ń bẹ̀ yẹn lásán, ṣe nínú mi dùn pé Ọlọ́run ò ṣe o, ó jẹ́ kí ẹlẹ́sẹ̀ òfò, ẹlẹ́sẹ̀ òṣì, ẹlẹ́sẹ̀ àgbàkò kó débẹ̀. Ibi tí a bá ti sọ pé ẹ fẹ́ ṣe pẹ́pẹ́ fáwọn èèyàn, tẹ pẹ́pẹ́ ara ẹ̀rí kára yín lẹ pẹ́pẹ́ báyìí. Ah, Wọ́n á ní virgin. Èmi gan virgin. Mo ti bímọ márùn-ún bọ̀, virgin ṣì ni. Ẹbẹ̀ lọ́wọ́ kọ mi, kò tí ì jábàálẹ̀ mi bó ṣe wà yẹn. Ìyá tó bí mi, ìyá mi, ọmọ márùn-ún ní ìyá mi bí, virgin náà ṣì níyà. Tẹ bá dọ̀dọ̀ màá mi níbi tó wà, virgin ni. Ìyá ìyá mi gan tán fi kú, virgin ni. Kò sẹ́ni tó dis virgin láyé yìí. Virgin gbogbo wa pẹ̀lú bá ṣe bímọ. Ṣọ́tì eyín wọ́n máa sọ pé abẹ́ lobìnrin ti ń bímọ. Mi ò bímọ lábẹ́ rí, mo máa ń pọ̀ tèmi lẹ́nu ni. Ṣọ́tì eyín ẹnu lọ́kọ mi dẹ̀ máa ń gbà rọ́ sí mi, ẹnu ló máa ń rọ́ sí fún mi, ẹnu dẹ̀ ni mo ti máa ń bímọ. Mi ò bímọ lábẹ́ rí. Wípé obìnrin bímọ lábẹ́ débi pé wọ́n ṣe obìnrin tó bá fi òbò bímọ ló ń disvirgin, torí ọmọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa disvirgin òbò ẹ̀. Ṣùgbọ́n irú àtọ́ ẹpẹnu la ti ń pọ ọmọ wa, ẹnu ló ń rọ́ sí, ẹnu la ti ń pọ̀ padà, virgin ni wá. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo obìnrin tó fẹnu pọ ọmọ, virgin ni wá. Ṣó ti eyín sí? So ẹ má jẹ́ kẹ́nìkan fi virgin wèrè kan kó tún fi ẹ̀ ṣe topic, kó fi máa pariwo sí lórí social media. Ṣó ti eyín? Gbogbo obìnrin àgbáyé yìí ní virgin, àfi àwọn tó ń ti bímọ nìkan ló ti disvirgin. Ṣẹlẹ̀ àwọn tá ti bímọ, virgin ni wá. Tẹ bá dọ̀dọ̀ dókítà, dókítà á sọ fún yín. Mi ò mọ bọ́lọ̀ ń ṣe ṣe. Ó jẹ́ gbọ́ yèyí mẹ́sàn járe. Virgin kill you there. Àwọn wèrè játijàti. Ẹnìkan ní three some virgin. Èmi ò tiẹ̀ wá mọ̀, ṣùgbọ́n virgin ni wá. Adésínà ní àmì sílẹ̀ virgin. Ẹ̀sà dọ̀gì gan tó wà lórí ẹṣin, virgin ni. Èyí mẹ́sọ̀ ẹ̀ mo fẹ́ wò.
Ọba tó dá mi má fi.
Ọ̀rẹ́ tó wà dà ilẹ̀ ọmọ ti nílẹ̀ ilẹ̀ tó ń gbọ́dọ̀ rárá tó yẹ kó lọ́wọ́.
Fọlá, so èyí tó ṣe iná fi ra ticket fún ẹ, àbí?
Ẹ.
Mo ní eléyìí ni failed actress awáyé má ṣe eré tó máa mọ sàárè àwọn ọmọ ẹ̀.
Àṣẹ o.
Ṣe eléyìí ló fi ra ticket fún ẹ? Torí mi mọ reason tí Amẹ̀bọ ṣe tag mi. Mo ní ṣé nǹkan tó fi promise ẹ ní ticket rẹ̀?
Paradise City, àwọn ọmọ ní o, àwọn nìkan wá nílẹ̀, àwọn náà nílẹ̀ kẹ́kúnlẹ̀, àwọn ní o, ilẹ̀ wa ní o.
Tí ò bá jẹ́ pé àtàmẹ̀bọ o, àtòdó àdótòṣì tí èyí mẹ̀ṣọ́ ń dárúkọ ẹ̀, torí èmi ti ẹ̀mọ́ tó ń jáde tó ṣì, àti àwọn tí wọ́n tún wá gbé ọmọ, gbogbo wọn pátá ara wọn ò yá, torí ẹ ti mọ̀ pé léyìí tó ń sọ̀rọ̀ ìgàn ọmọ yẹn tó ń sọ̀rọ̀, ara ò yá, ara ọmọ yẹn ò yá, ọmọ yẹn nídìí help.
Ẹ jẹ́ kí n block Fúnmilọ́lá Fálolú, ẹ jẹ́ n block ẹ. So eléyìí ni Tèmítọ́pẹ́ máa block yín. If you tell me to ignore them, máa block yín because haters ni yín, máa block yín ni. So mo ní ṣe eléyìí ni failed actress ra ticket fún
Ẹ má bàa wá dùn ún, ẹ má bàa wá dùn ún, àwọn wa ní o, ẹ má.
Gbogbo yín tẹ mò ń block gbogbo yín ni o, tẹ ní don't answer them yẹn.
Èmi ò tiẹ̀ mọ iye tó ń ta ticket. Èmi ò tiẹ̀ mọ iye tó ń ta ticket. Tanzania lẹ́lẹ́ ń bẹ́ yẹn. Àbá Áfíríkà kọ́ ni àbí àti ẹ̀gbọ́ọ̀lù gidi. Ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tó máa wá ń ṣèyàwó fáwọn ọmọ fún tẹ́ pé òyìnbó ọkùnrin á fly wá sí Nàìjíríà pẹ̀lú àwọn bíi three or four family of five tó máa ń ṣèyàwó tó ń fẹ́ lówó. Ẹ́ guy, fídíò guy kan mà ní mo rí tó ṣèyàwó recently. Diamond mà ni wọ́n tò sára wedding gown ẹ̀. Ẹ rí fídíò guy kan tó ṣe wedding recently. Ẹ rí guy fídíò wedding gown kan tó ń sọ pé wọ́n insert diamond sí wedding gown ẹ̀. Ayé ò máa pa àmà wọn ò máa pariwo. Mo ṣe mọ̀ pé ìgbéyàwó àwọn òtòṣì yàtọ̀ sí ìgbéyàwó olówó. Ìgbéyàwó òtòṣì ló máa ń fi ló máa ń ṣà ń wá àjẹgbodò, wọn máa ń wẹ́ni kúnra. Wọ́n ní it is diamond. Serious, àní mo rí kíní yẹn tó ń test ẹ̀, tí wọ́n test diamond lára wedding gown tí gẹ̀ yẹn wọ̀. Ìgbà tí gẹ̀ yẹn tún jókòó, gẹ̀ yẹn lejú báyìí, bóyá isoko ni o àbí ìròbò ni o àbí mi tiẹ̀ mọ̀lú gẹ̀ yẹn. Wọ́n sọ pé ọkọ ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ kó smile.
Gẹ̀ẹ́ lójú kokoko báyìí, ọkọ ẹ̀ dẹ̀ ń kówó fún báyìí. Ẹ lọ imagine kó lọ jẹ́ àwọn olùṣe association of tọ́wọ́n ṣèyàwó rí níran wọn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí. Ah, wọ́n á ti bẹ́ orí everybody ní Nàìjíríà. Àwọn èèyàn ló ń pè ní olówó tó ṣe marriage. Ẹ rí wedding wọn ni is 10 million dress. Seriously, àní mo rí wedding yẹn báyìí, mo ní really? Ká ń bọ̀sibọ́sí òtòṣì, wàhálà ẹ̀, nǹkan olòṣì ló máa ń yàtọ̀. Ẹ ti rí gbogbo kánkọ̀sì wọn náà, àwọn olòṣì olóòórùn kọ́má ẹ̀ tí ì sọ báyìí. Ó yá, fídíò mi, fídíò mi, fídíò mi, let them see it. Kọ́má ẹ̀ tí ìyàgbẹ́ báyìí, fídíò mi, fídíò mi. Ẹ wo diamond tí gẹ̀yẹ́ fi ṣe ìyàwó, àgbáriwo náà tán tún dá gẹ̀ yìí. Wọ́n dẹ̀ tẹ̀sí diamond yẹn báyìí. Ẹ́ wọ́n dẹ̀ tẹ̀sí diamond yẹn báyìí, wọ́n dẹ̀ tẹ̀sí lára ẹ̀. Ah, mo ní òkè eléyìí ló ń pè ní money or nothing. Now you know, you go know, you know, now you know you go. Wedding ọmọ yẹn ná gbogbo òṣì, ariwo ariwo làwọn lè kàn ń pa, agbófinfo ni wọ́n. Wedding gẹ̀gẹ́ tó ń tẹ̀sí diamond nínú wedding gown ẹ̀ yẹn. Ah, ẹ mọ̀ pé owó yàtọ̀ sówó. Wọ́n ní pé tálákà yàtọ̀ sólówó, olówó yàtọ̀ sọ́lọ́rọ̀. Ah, àwọn eléyìí ariwo lọ ní, they are good in shouting, akéde gidi ni wọ́n.
Blocking lẹ́ ń wọ̀ lọ inú igbó blocking. Ok, nǹkan tán ní kó lọ ṣe lélẹ́yìí tán fi ra ticket fún ẹ. Ok, ó ti yé wa. Ṣó ti yé yín àbí ó ti yé yín, ẹ̀yin èèyàn?
Ó ga o.
Ṣó ti yé yín àbí kò yé yín? ABC Transport dey reach Tanzania.
What happened?
Ṣáwọn olórí burúkú tán raṣọ sí lọ́rùn.
What's he doing? What happened?
Àwọn tí ò rí jájẹ tó ń gbélé bàbá wọn.
I don't know.
Ẹ máa gbọ́jà yìí.
But I will soon finish.
Ok.
Go and give me more call.
Mo ti ń gbá wọn block, ẹ má wọrí. Ẹ gbọ́, ṣe ti gbọ́? Ẹ gbọ́, kọ́pọ̀ lè dùn máa tó òkè lè náà fi ra ticket fún ẹ. Ó ṣe ń yé wa ni.
Ọmọ tó ti sínwín.
Ó ṣe ń yé wa ni.
Ọmọ tó ti sínwín tó jẹ́ pé aṣọ bẹ́ẹ̀ ṣe wá yẹn, ẹni tó bá join campus àwọn people yẹn, àwọn àdótòṣì campus yẹn. Yeah, go and bring another one like this.
He don't.
Go.
Aliyah take it.
Tell her to give you and close my door.
Why?
Go and bring it now. Yeah.
Mama,
Ṣẹlẹ̀ tó bá ti join àwọn àdótòṣì campus yẹn, all the things tó máa rò nílé ayé ẹ̀.
Aliyah drinking tea with it.
Tell her when she finish, she should give me. Close the door.
Can I
Gbogbo nǹkan, yeah, gbogbo nǹkan tó máa rò ní gbogbo ìgbésí ayé ẹ̀ òun ni let's go to party. Once you are going to party, you have achieved. That's achievement, that's progress. After party, oya, let's go club yìí. Tí wàá ti lọ club báyìí, oya, video mi, video mi, video mi, wọ́n máa gbà lórí Facebook, wọ́n máa gbà lórí social media. Oya, video mi. Ẹ wá àgbà kankan. E no dey affect us. No be na shenanigans dey pay our bills, okay? Na no dey feed anybody for here. Na dey deceive na ourselves. Àwọn olòṣì bíi tiyín, àwọn olòṣì tó ní life tó jẹ́ low life, tó jẹ́ pé ìgbésí ayé wọn ti bàjẹ́. Àwọn fídíò òṣì tẹ̀yìn ṣe, òun ló ń tún ayé wọn ṣe. Fídíò yín ò ṣe kankan, kò yọpin lójú wa. Our eyes no see anything. We no dey see anything. We no dey shake. We only want to see progress because we want to progress. Kì í ṣe gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn. Wọ́n sọ pé wọ́n máa gbà pepper. Who are you peppering? Lájọ tẹ tí ń ṣòṣòrí burúkú yẹn, ilẹ̀ ń jẹ gbèsè mọ́ gbèsè, tẹ́ ń jì sínú ọ̀fìn gbèsè. Ẹ̀yin lẹ́sẹ̀ máa lọ yá góòlù, lẹ́sẹ̀ máa lọ yá diamond, lẹ́sẹ̀ máa lọ yá aṣọ kẹ́ tó wá pepper. Ẹ̀yin rí àwa kójú táwa rí ni. Àwọn tó sọ pé pepper tójú òde táwa, ojú òfìpá kọ̀ọ̀kan táwa rí, ojú wa ò yọ pín. Nigerian government gan, wọn ò pepper wa pẹ̀lú subsidy. Ẹ́ wọn ò pepper wa. Ẹ̀yin wá sọ pé ẹ fẹ́ pepper. Who are you? Are you pepper? You are deceiving yourself. Gbogbo òṣìṣẹ́ òṣìṣẹ́ a máa ń sọ̀rọ̀ kọjá lára post yìí ni we no dey see am. Àwọn olòṣì bíi tí ń lòrù sórí.